Káké mo kẹ̀kẹ́ kò síbi tí mi ò gbé ti lọ ṣòwò. Èmi àwọn òbí orí ti máa gbé mi lọ. Mo jí òwúrọ̀ mo fọwọ́ lórí, jẹ́ orí mi ẹ̀bí re, orí kẹ́, orí mi àtàkẹ́, amẹ́ni wáyé má ṣe é pàdé o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ mà káalẹ́ ńlẹ́ yìí o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, ẹ̀yin tẹ́ wà ní ìsàlẹ̀ ọ̀sà. Ẹ̀yin tẹ́ wà níbi òòrùn tí ń yọ, ẹ̀yin tẹ́ wà níbi òòrùn tí ń wọ̀. Gbogbo yín ni mo kí wọn lólódì kan o. Orí gbogbo wo ò ní gbàbọ̀dè, àní ṣìrìn, ìṣẹ̀dá wo ò ní gbàbọ̀dè. Àní gbáyé wá wòran ayé o. Kòròkòdò ayé ò ní lù fún wa jó. Tètè bí ọ̀run ò ní rán ni wá pẹ̀lú kọ̀ọ̀kan wa àgbáyé ṣe rere. Gbogbo ayé wa yóò sọ̀rọ̀ sókè. Gbogbo gbogbo lọ́wọ́ orí ni o. Ewé yìí ni mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Ewé ẹ̀yìn bí sowó tàbí ká ní ewé olóbe. Àwọn àká máa pè ní ewé olóbe. Àwọn àká pè ní ẹ̀yìn bí sowó. Bákan méjì tí wọ́n máa pè é. Ẹ gbọ́, ewé yìí wúlò púpọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Eléyìí jẹ́ dúkìá látọ̀dọ̀ Elédùà, ọba àṣẹ̀dá gbogbo wa, fáǹfààní wa. Ó ṣe yọ̀ǹda ewédú tá a fi ń kó àmàlà sórí síkùn. Tó yọ̀ǹda iṣu tá a fi ń gbé yánmì síkùn. Bẹ́ẹ̀ náà ni ewé kọ̀ọ̀kan tí ń bẹ nínú igbó. Ibi tó yan kálukú wọn sí àti ìwúlò kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ mà ní o. Ẹ̀rí nǹkan kábíyèsí Olódùmarè, ọba àrà, ọba Ajídára, ọba ajíṣe gbogbo bó ṣe wù ú. Orúkọ ọmọ ọmọ yìí tó ń bá yín sọ̀rọ̀ látìgbà yìí náà ni Lukman ọmọ Àyàndáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìwọ́n tó lò ní fogún bàbá tiẹ̀ lẹ̀, ìwọ náà ní rógún bàbá ẹlòmíì jẹ́ o. Èyí táwa jogún lọ́dọ̀ àwọn tó ní wá, òun là gbéjú lẹ fọmọ aráyé. Àdúrà nu yín, òun la fẹ́ o. Ẹ máa fàdúrà yín, ẹ máa fi sìn wá. Ẹ̀yin náà sì máa gba ládàá rẹ̀ lọ́dọ̀ Elédùà. Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ fìdílé nǹkan, bàbá bá mi ká lọ.
Mo jí òwúrọ̀ mo fọwọ́ lórí, jẹ́ orí mi ẹ̀bí mi, orí mi àjíkẹ́, orí mi àtàkẹ́. Amẹ́ni wáyé má ṣe é pàdé ọmọ ajígbé bá ṣe parí. Tẹ́tẹ́ lẹ́nu ẹyẹ, tẹ̀tẹ̀ lẹ́nu ẹ̀gà. Alùpàpà títí bá délẹ̀ kò wá rí ọmọ ajíkojoojúmọ́ ṣeun rẹ̀. Orí má ṣe pàkúté o lọ́dọ̀ ọ̀rẹ́ mi bọ̀ o, wá ń ṣayé mi ní rere.
Ẹ rí ewé yìí, kìí ṣe ewé tó sọnù rárá, kò sọnù rárá. Ìtumọ̀ Yorùbá tí mo lò láàárín yìí ni pé kìí ṣe ewé tó wọ́n, kìí ṣe ewé tó wọ́n. Dáa mo láti lè ré bọ́ ọba wẹ̀ ìkúlé ilé rẹ̀ níbi ẹsẹ̀ ilé ó rí ewé ẹ̀yìn olóbe bí ká pè ní ẹ̀yìn bí sowó. Ewé yìí a máa dá oríṣiríṣi àrà nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Ẹ jẹ́ á kọ́kọ́ wọnú àlàáfíà ara lọ níwọ̀n bá déńgá. Wọ́n ń pè àrùn kan ní kidney stone lọ́dọ̀ àwọn onígẹ̀ẹ́sì. Kidney stone. Àrùn yìí tí kíndìnrín ẹ̀dá kó má bàa daṣẹ́ sílẹ̀ tàbí àwọn àrùn tí máa bá kíndìnrín jà.
Ewé yìí a máa ṣe ogunlọ́gọ̀ iṣẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Lọ́ọ́ ṣe ewé yìí, já kọ́pọ̀ kan fọ́ọ̀nù dáadáa kó ṣe é. Máa mú làárọ̀, máa mú lọ́sàn-án, máa mú lálẹ́, kòkòrò. Ọ máa mú làárọ̀, ọ máa mú lọ́sàn-án, ọ máa mú lálẹ́. Máa bù ní dèdè kọ́ọ̀pù tó fi mu tíì. Nǹpẹ́ kọ́ọ̀pù kondokondo bíi tàwọn Ṣáínà o. Kọ́ọ̀pù tó yẹ pé tọ́ bá fẹ́ dá gẹ̀ẹ́rẹ̀ mu, yóò dá tó gẹ̀ẹ́ márùn-ún, tọ́ dá gẹ̀ẹ́rẹ̀ mu. Tàbí jù bẹ́ẹ̀ lọ, òun là ń wí o. Tọ́ bá fi tẹ́lẹ̀ ẹnu làárọ̀, fi bí wákàtí 3 lè kó tó jẹun. Bẹ́ẹ̀ náà ni tọ́ bá mú lọ́sàn-án àti tọ́ bá mú lálẹ́ tọ́ fẹ́ sùn. Ẹni tó ní àrùn kan bẹ wọ́n ń pè ní hepatitis. Ẹni tó bá ní àrùn yìí, kóun náà máa lò ó. Ọlọ́run yóò lo gbígbàdúrà tí ń bẹ lára ewé yìí, Ọlọ́run yóò lò fún gbogbo ẹni tó bá lò, yóò sì bá yín lára mu. Ẹ̀sìn yẹn lé ní. Ewé yìí àwọn àgbàlagbà máa fi ṣe kọ́wọ́ máyọ̀. Kọ́wọ́ máyọ̀. Ọlọ́run má ṣe wá ní apàtẹ mátà. Sọ̀ǹgbọ́ wọ ìyá lọ́jà mò ń bá wí o. Kọ́wọ́ máyọ̀ tí ẹ bá ń lo iṣẹ́ yìí kì í jẹ́ kọ́wọ́ ẹni ọ́ dá, èèyàn máa ráàánú gbà. Ewé yìí o, ewé yìí o, ń sọ bá àti lò.
Bó bá máa lówó, bó bá máa ṣòwò, bó bá máa kọ́lé, bó bá máa láyà o, bó bá máa wáṣẹ́, bó bá máa ṣòwò. Orí màmá bá yọ mí jẹ́ o lọ́dọ̀ rẹ̀ mi bọ̀ o, wá ṣayé mi di rere.
Ẹ̀yin ìyá mi, a ní kú sí ogun mo ṣe é ṣe é ṣe é. Ọ̀nà ò ní dí mọ́ gbogbo wa o. Ọ̀nà ò ní dí mọ́ wa o. Ayé ò ní tábà fún wa o. Àwọn àgbà àtijọ́ tí wọ́n bá mú ewé yìí, ewé yìí nìkan, wọ́n wàá lọ wá ewé àjẹ́ ọ̀bàlẹ́ tọ́rẹ̀dà sílẹ̀, wọ́n sà á. Wọ́n sà á. Èèpo ọ̀bọ̀ wọ́n fi sí. Ẹ gbọ́ mi, èèpo ọ̀bọ̀ wọ́n fi sí. Ewé adúró ṣùṣù Wọ́n jà sí. Ẹ gbádùn mi. Ewé àbo àbo wọ́n ó gún papọ̀, wọ́n á fọṣẹ kó. Ọṣẹ yòówù ló lè fi kó, ṣùgbọ́n ọṣẹ dúdú, ọṣẹ Ghana a máa gba nǹkan sára ju ọṣẹ yòókù lọ. Ẹ gbọ́. Tí wọ́n bá ṣe é bí wọ́n ti ṣe é tán, wọ́n bá gun tán, wọ́n wàá lọ wá. Ṣe mọ̀ wípé láti gbọ́ àwọn ìyá wa, àmù ni wọ́n máa lò. Ibi àmù ni wọ́n ń pọnmi sí. Wọ́n wàá lẹ ọṣẹ yìí mọ́ ara àmù. Àmù tó mi bá gbẹ ń bẹ̀, wọ́n máa bu ọṣẹ yìí ń bẹ̀, wọ́n máa fi fọwọ́ nídìí ọjà wọn, wọ́n máa fi wọ́n iwájú ìta ọjà wọn. Ṣáàfíwẹ̀ àáfíwẹ̀ ní agbára Ọlọ́run, èèyàn ní lọ bẹ́ẹ̀ kọ́bọ̀ bẹ́ẹ̀. Yóò bá àánú Ọlọ́run lọ, àánú Ọlọ́run ó tún bá a bọ̀. Wàá gbọ́ o, tó o bá lo ọṣẹ yìí bá a ti wí yìí, jìnnà sẹ́jọ́ ẹlẹ́jọ́. Ohun tí ọba kan má dá sí. Àṣírí ọjà à ń bọ̀ wá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fi ohun tí ń tà á lẹ̀ tó jẹ́ pé ohun tí ọ̀tà lọ́lọ́ lé sígbá lọ́jà. Ẹ gbọ́n tá à ń wí fún yín. Ibi tí a sì kí ẹ̀dá, ibi tó rọrùn láti gbà jù inú ọjà ni. Ibẹ̀ làwọn ẹni ibi tí gbà sì kí èèyàn nírọ̀rùn. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà, gbogbo ẹ̀yin bàbá lájẹ́, ọmọdé ọjà ni, ṣiṣí ọjà ni, adélébọ̀ ọjà ni, àwọn gbarigbari wọn ò ní gbari ọwọ́ yín o. Torí pé ẹni ayé bá bá nájà, tó bá kọjá bíríkì 100 kalẹ̀ kò ní ta sílẹ̀ kan bẹ́ẹ̀. Ayé ò ní ba yín nájà. Ayé ò ní ṣe kíni? Ayé ò ní ba yín nájà. Bọ́ọ̀lù ayé ṣe bá yín nájà. Ẹ fẹ́ mọ̀ ń sọ.
Ìyá mi òkùnkùn tí ń kù nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Yéyé o, ikú mẹ́rẹ̀ o níta iná, àrùn mẹ́rẹ̀ o ní kùmọ̀ lọ́rùn.
Àní mo ní ayé ò ní ba yín nájà. Ṣé bí wọ́n sọ fún ọ lónìí gbọ́, wọ́n kìlọ̀ fún ọ lónìí gbà. Ibi tí ayé tí bá ní nájà ọkàn ṣàdédé rí i pé ìwọ ń tajà ní ṣọ́ọ̀bù rẹ lóru lójú oorun, tàbí kọ́ máa ní wọ́n ń ka ọjà, ọ̀ ń gbá ṣọ́ọ̀bù rẹ, àbí kọ́ ní wọ́n ń to ọjà. Ìwọ kọ́ ló ń to ọjà, ayé ní ń bọ́ tó o. Bọ́ńtọ̀ ń bá dẹ́sọ̀ níjọ́ kejì bí ọ̀bá máa sùn, yóò sì máa yọ gbẹnu lọ́wọ́, yóò máa wòran. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n máa tà, wọ́n wàá jókòó kalẹ̀ lásán. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, tí yóò ní rí bẹ́ẹ̀.
Ìyá mi òkùnkùn tí ń kù nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Yéyé o, ikú mẹ́rẹ̀ o níta iná, àrùn mẹ́rẹ̀ o ní kùmọ̀ lọ́rùn.
Ẹ gbọ́ bí n ṣe ń wíṣẹ́, àláyé ò ní ba iná jà. Ebe rí tí ẹlòmíràn lọ kó owó rọ̀gùrọ̀gù tí ó fi ra mọ́tò.
Ọwọ́ àǹjọ́ kìíní, ọwọ́ àǹjọ́ kejì, ọwọ́ àǹjọ́ kẹta, ṣàdédé lójijì ẹ́ńjì ọkọ̀ titun yóò sì nọ́ọ̀kì, kò ní ṣiṣẹ́ mọ́. Àwọn ẹlòmíì lè máa sọ pé a máa wá bẹ́ẹ̀ náà, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwé lóòótọ́ ẹ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ayé a máa bá ní wakọ̀. Ẹ̀gbọ́n tí ń wí. Sórí ẹni tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, òun ló lè sọ o. Wọ́n fíláàṣì ẹ̀ wò nìyẹn. Ẹlòmíì ọkọ̀ lè wò jẹ́ oní kówọ̀ wọ́n pa. Ẹlòmíì ọkọ̀ wọn ní kọ́ tà ké san gbèsè tí gbogbo ẹ̀yin tá ń gbọ́ mi ò ní rí bẹ́ẹ̀. Ìgbà tí ẹ bá fẹ́ máa lo ìtàn náà ògo yín, ọmọ aráyé ò ní ra aṣọ ẹ̀wọ̀n bọ̀ yín lọ́rùn. Bó o ṣe ń gbọ́ mi máa sàmì níbi tó bá wà. Gbogbo àwọn àgbà àtijọ́, àwọn nǹkan ìwọ̀nyí ni wọ́n fi ń ṣàgbéjì ara àwọn ewé òkú káàkiri o. Ayé ọ̀kánjú o, èèyàn tó wà ní ayé ní ń kánjú o. Àwọn àgbà àtijọ́, èèkọ́ ni wọ́n fi ewé rà, ewé tí wọ́n ń já. Olóògùn ìka wà lọ́tọ̀, àwọn eléwé àánú wà lọ́tọ̀. Àwọn eléwé àánú, àwọn eléwé arẹmọ, àwọn là ń pè ní bàbá ìwé, bàbá ọlọ́mọ wẹ́wẹ́. Gbìyànjú kó jẹ́ bàbá ìwé, bàbá ọlọ́mọ wẹ́wẹ́, eléwé arẹmọ, eléwé ọlọ́mọ tútù, eléwé omi àánú. Tí wọ́n máa pè ọ́ bàbá alágbo ọmọ, ìyẹn da ju kí wọ́n máa pè ọ́ ní bàbá lẹ́kúlẹ́jà lọ. Tọ́jà pé bó ti ń wẹ́dùn àrá lọ́ọ́ máa wá egun ẹni tí Ṣàngó pa káàkiri, lọ́ọ́ máa wá egun àkúdù, àwọn nǹkan kátikàti tí ọ̀ máa ń fà ní wá. Ẹ́ ní ayé àtijọ́ tí ayé ò tí ì fẹjú báyìí, àwọn èèyàn máa ní ọgbà ìyàwó òun, òun ò lè máa gùn. Ṣé bọ́bẹ̀rẹ̀ ṣe wá pọ̀ ń gbòòrò yìí? Ẹni ọba gbà ìyàwó rẹ̀ ọ̀ràn ọlẹ́rù yìí. Ẹ máa tẹ̀lé kádàrá rẹ̀ kó sún wájú. Ọ̀pẹ́ lòmí ìtọ́jà àjùyàwó ẹ̀ lọ. Látijọ́ tí wọ́n bá gbà ìyàwó ara wọn, mágùn ni wọ́n máa nà lẹ̀. Ẹ̀rí pé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ lóde òní. Mágùn tọ́lọ́wọ́n ọba gan dẹ kalẹ̀ gan wípé fún gbogbo ẹ̀yin oníṣìlẹ̀ gan ọ lágbára ju agbára à ń wá mágùn kan lọ. Torí pé Ọlọ́run kìlọ̀ fún ẹ pé ẹ̀yẹ ṣàgbèrè. Àrùn títí mẹ́ta, àrùn HIV àti AIDS, bọ́ bá kọlù fúnra ẹ lọ́ọ́ máa ba yí fúnra ẹ. Tí àtọ̀sí ẹni bá mú àtọ̀sí, ẹni àtọ̀sí bá mú àtọ̀sí alábẹ́rẹ́ yóò máa gbọ́ orí nǹkan ọkùnrin yóò máa gbúlú ẹ̀jẹ̀ ní kòyí tí abẹ́rẹ́ ni yóò máa gbọ́ fòye. Àbí àtọ̀sí alájá tó máa tọ̀tọ̀ ẹ̀jẹ̀ tó ń pé ọ máa ẹkún lẹ́nu àgbàlagbà. Ìwọ̀n ọwọ́ ẹ̀ wọ́n fọwọ́ ẹ̀ fà òun ló gbédélé máa bá yí. Ẹ ṣáà ń tẹ̀lé mi. Tí kádàrá rẹ̀ bá ti dúró tó ṣe àtọwọ́fà, àwọn ewé wọ̀nyí ti tó ọ níwọ̀nba níwọ̀nba. Èló lọ fẹ́ fi parí ẹ̀ o, sọ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ń sáré ìlú èbó ní kádàrá rẹ̀ lọ. Tó bá jẹ́ pé inú igbó lẹ́lẹ́dùá bá fi àrísìkí rẹ̀ sí, àgbà tó bá tó dénú igbó tí Ẹlẹ́dùá fi àrísìkí rẹ̀ sí, òun ló tó la. Tí Ẹlẹ́dùá bá ní àrísìkí rẹ̀ inú omi ló wà, inú omi ló ti rí. Tó bá ní ilẹ̀ òkúta ló ti rí, ilẹ̀ òkúta ló ti rí. Tó bá nínú òòrùn ní àrísìkí rẹ̀ wà, ó rí o. Ọlọ́ọ̀nìjẹ́ kọlọ̀ wò bóòrùn bẹ̀ tító. Ọlọ́ọ̀bọ̀ kí nàbà sọ kọlọ̀ wò bóòrùn bẹ̀ tító. Àtàwọn ìlú mi lágbàáyé, pàápàá ilẹ̀ Haúsá. Kábíyèsí Ọlọ́run. Gbogbo àwọn tí Ọlọ́run fi àrísìkí wọn síbẹ̀, wọ́n dìde, wọ́n ṣe. Ẹni Ọlọ́run ọba fa àrísìkí ẹ síbẹ̀, bó ṣe lọ ní òsì bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa pariwo mo fẹ́ lọ ìlú èbó, mo fẹ́ lọ ìlú èbó. Bá àrísìkí rẹ̀ ọba wà mẹ́, òtútù ni ó lé ọ wálé. Kí ni wọ́n wí? Òtútù òun ni ó lé ọ wálé. Ẹ ṣàánú àwọn aráàlú èbó, ẹ̀yin tẹ́ ẹ̀ máa fóògùn lé wọn kiri. Iṣẹ́ wàhálà gidi ni wọ́n ń ṣe lọ́wọ́ o.
Ẹ gbọ́.
Ìyá mi òkùnkùn tí ń kù nínú ìrókò, iná tí ń jó gẹ́rẹ́gẹ́rẹ́ lórí omi. Òwìwí adẹ́rùbọ̀yè, jẹjẹrẹ tí ń jẹ léèkí, dúdú lẹ́yàwó, pupa lẹ́yàwó, òjò ọmọ lọ́mọ nù sí kòtò ikú bọ́ lọ́mọ sunkún ojú gbére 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 gbére.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, tá a bá wo ọṣẹ yìí, jókòó sísọ rẹ kó máa bẹ lọ́rùn, ó rí pọ́ ra àánú gbà. Àwọn ẹni rí ọ̀yà wájú rẹ̀, wọ́n yà ọ̀dọ̀ rẹ̀. Ọ̀gbọ́, kí là tún wá fi ewé yìí ṣe? Ẹ já ewé yìí kọ́ pọ̀. Ẹ lọ wá ewé àgbo, ẹja kọ́pọ̀. Ẹ ti wá kọ́pọ̀. Ewé tètè pọnlá, àwọn àgbàlagbà tó ń pè ní ètí pọnlá. Ẹ gbọ́, èèyàn wàá ja ewé yìí ọ̀pọ̀, èèyàn làwọn ọmọ kéékèèké ó sokùn mọ́, wọ́n máa wọ́, wọ́n máa wọ́, wọ́n lè máa wọ́ káàkiri. Ọba ya àwa èèyàn kò sódó papọ̀. Èèpo ọ̀bọ̀ yọ pọ̀ mẹ́ dáadáa. Ewé òwú akẹsẹ yọ wà ńbẹ̀. Ewé wáwá yọ wà ńbẹ̀. Ewé èkùyá òun náà ń bẹ ńbẹ̀ o. Ẹ̀rí ẹ̀rọ lọ́run báyìí ní Burkina Faso, ewé èkùyá yìí ọ̀pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Ah! Má ṣe o. Ẹ wo bí ọ̀làlẹ̀ wù ńbẹ̀ lọ́rẹ́kẹ́tẹ́. Kìí ṣe ewé tó mú o. Ẹ̀yin ará Burkina Faso tí ọ̀bá yẹ yín, ẹ jẹ́ ń júwe rẹ̀ fún yín. Ilé tí mo gbé ní Burkina Faso, ẹ̀yìnkùlé bí ibi ìpẹ̀kúnlé yìí, igbó tó wà nísàlẹ̀ ni wọ́n ń dalẹ̀ sí, ewé yìí lọ́pọ̀ ńbẹ̀ lọ́rẹ́pẹ̀tẹ. Ewé èkùyá nù làwọn àgbàlagbà fi sọ wípé èkùyá ń kawó ọmọ rẹ̀ ń kà. Èkùyá pẹ̀lú ewé wáwá, ewé àgbo, ẹ gbọ́ mi, ewé ètípọnlá tàbí òun náà ní ewé tètèpọnlá o, pẹ̀lú ewé ẹ̀yìn olóbe, pẹ̀lú ewé òwú akẹsẹ, èkú ọ̀bọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀wọ̀n àwọ̀ká ọwọ́ àbẹ̀. Ẹni kí àwọn ọmọ yín kí wọ́n bá yín gun dáadáa. Ẹ wàá lọ wá káfúrà pẹlẹbẹ. Ẹ lè ra odidi odidi páálí kan kẹtù sí kẹfì gun kó dùn dáadáa. Ẹ ti gun tán, tó ti kúnná, ẹ wàá sá sí ìgbòjì. Gbòjì là á sá sí, àìsà sórùn. Tó ti gbẹ, ó ti gbẹ. Mo ń bẹ̀rẹ̀ ni mo ní sọ ti gbẹ.
Lẹ́sìn jẹ́lé ikí, dúdú lẹ́yàwó, pupa lẹ́yàwó, òjò ọmọ lọ́mọ nù sí kòtò ikú bọ́ lọ́mọ sunkún ojú gbére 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 gbére.
Ọ̀jọ̀gbọ́n tẹ wà níkàlẹ̀, ǹjẹ́ gbọ́ gbogbo bí mo ṣe kà á kalẹ̀? Ẹ ti gún gbogbo ẹ̀ lọ́múlọ́mú, ẹ ti sa síbò yìí. Ó ti gbẹ. Tó àìsàn àsórùn o, ẹ máa wá fìn. Àáfin ní ṣọ́ọ̀bù ẹni. Àáfin ní ṣọ́ọ̀bù ẹni. Kábíyèsí Ọlọ́run. Tẹ bá fín, ẹnìkan ló fẹ́ máa wá ṣe aburú kan bẹ́ẹ̀ ni, àní wọ́n fín ọ̀dà púpọ̀. Gbogbo àwọn kọ́sítọ́mà tó ti fi ọ́ sílẹ̀ tí wọ́n láwọn ọ̀bá ọ sí mọ́, Ọlọ́run á máa darí wọn padà sọ́dọ̀ rẹ̀. Ọjà tó ti gbé kalẹ̀ tí wọn ò rí náà rí, wọ́n sì bẹ̀rẹ̀ sí máa bọ̀ rà á. Àwọn èèyàn máa ṣe jàmbá fúnra wọn láàrin ọjà. Ẹni tó kó ọjà 200 million kalẹ̀, bíríkì 200. Bẹ́ẹ̀ làwọn aláàbára ṣe pé o, bíríkì kan 1 million ni wọ́n pè bẹ́ẹ̀. Ẹni wá kó ọjà bíríkì 200 kalẹ̀, wọn ò ní jọ ta ₦1, náírà kan wọn ò ní jọ ta débi pé yọ pa sẹ́sàn. Ẹ gbọ́, wọn ò ní jọ pa 500 débi pé yọ kó ń pa sẹ́sàn. Ẹ ẹni tó wá gbé ọjà kàràǹtì kalẹ̀, ọjà 40,000 ni wọ́n pè bẹ́ẹ̀ o lédè Faransé, òun ni wọ́n máa yàdọ̀ rẹ̀. Àwọn kan máa dera wọn mọ́lẹ̀ bẹ́ẹ̀ pé ẹni tó kó ọjà olówó ńlá kalẹ̀ kọ́mátà, tó jẹ́ pé olówó kéékèèké ni wọ́n máa lọ ọ̀dọ̀ rẹ̀. Nígbà míì ń bẹ o, tó jẹ́ pé olówó kéékèèké òun náà dúró o, ń bẹ lọ́hùn tọ̀sán-tòru o, tó jẹ́ pé ìwọ tó kọjá olówó ńlá kalẹ̀, ìwọ lọ́lọ́ ṣàtọwọ́fà o. Ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n ẹlòmíì ń bẹ, ó kó ọjà olówó ńlá kalẹ̀, bí tí ń sáré tó wọ́n dè é mọ́lẹ̀ ní wọn òjọ́jà rẹ̀ ọ̀tà. Bẹ́ẹ̀ láàrin àwọn kìnìún ayé lọ́wọ́, wọn ò ní jọ́ tà. Wọn ò ní jọ́ tà. Wọ́n máa pé ìgbà wo la bá kàràkàrà ń bẹ́ kọ ìwọ ọwọ́ àdìdí lójú àwọn gbogbo ẹ̀yin tẹ̀ ń bá ṣe bẹ́ẹ̀, ẹ jáwọ́ ọ̀sẹ̀ bí. Ẹ gbádùn mi. Máa fin àfin nínú ilé ká tó jáde, kọ́kọ́ fin kọ́ gbárù rẹ̀ sára, kọ́ làágùn dáadáa, kọ́ wá lọ wẹ̀. Ẹ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé sí ọṣẹ kíbí ẹ lẹ̀ mára ìkòkò, ṣé ẹ lè bú kọ́kọ́ fún wẹ̀ kó tó di pé ẹ bá gba tùràrí sára tẹ́tẹ́ lọ́wọ́ o lè wẹ̀ àwọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó ọ̀bá rí kòkò ayé ìjọ́hun kíní ike tá à ń pọnmi sí, tọ́ba tó mọ̀ kó mi ẹgbẹ́ ń bẹ̀ lẹ́ ọṣẹ yìí mọ ọmọ àbúwẹ̀. A kò ní aburú kankan nú, kò ní aburú kankan nú, kò ní aburú kankan nú. Tọ́ bá ń ṣe nǹkan oṣù má dé díẹ̀. Tọ́ bá fẹ́ dògì sára ó ti yẹ ìná ẹ̀ sọmọdé má dé díẹ̀. Tí wàá tọkọ rẹ̀ bá fẹ́ kọlura yín tán má dé díẹ̀. A máa wíìkì agbára rẹ̀ ni, kò ní jẹ́ òṣìṣẹ́ dáadáa mọ́. Kì í ṣe pé bọ́yọ́ bàjẹ́.
Ìyá mi òkùnkùn tí kù nínú ìrókò, iná tí ń jó gẹ́rẹ́gẹ́rẹ́ lórí omi. Òwìwí adẹ́rùbọ̀yẹ̀, jẹjẹrẹ tí ń jẹlé igi, dúdú lẹ́yàwó, pupa lẹ́yàwó, òjò ọmọlọ́mọ nù sí kòtò ikú bọ́lọ́mọ sunkún ojú gbére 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 gbére.
Ẹ kú ìkàlẹ̀. Kò jù báyìí lọ. Eléyìí jẹ́ ìgbà àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀yìn olóbe. Ṣé wá rí àwọn ewé tá a kà níbẹ̀ ní kọ̀ọ̀kan yìí? Iṣẹ́ tiwọn náà tún bọ̀. Àrà táwọn àgbàlagbà afẹ́rẹ́ ewé tètè pọn láádá, á sọ fún un. Àrà tí wọ́n fi ewé àbò dá, á sọ fún un. Òwú akẹsẹ́, á sọ fún un.
Àlàásọ fún yín má kanjú, yóò sì bá yín lára mu lágbára Elédùà. Akíbá àmọ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp group, ọ̀fẹ́ ní ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Nọ́mbà wọn lè fi darapọ̀ mọ́ wa? Nọ́mbà àti Nàìjíríà ní +2348032983298, +2348032983298. Ẹ jẹ́ fún yín ní kàsí +2348133155111, +2348133155111, one mẹ́ta lọ́gbẹ̀yìn rẹ̀. Ẹgbàá kẹsùn +2348089038658, +2348089038658. Ẹ jẹ́ fún yín nọ́mbà àkútọ́nu +22954651928. Ẹ̀jẹ̀ nítorí +22954651928. Ẹgbàá kan sí +229 +22954651929. Ẹ̀tútù gbà lẹ́ẹ̀kan sí +22954651929. Ẹ lè fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀jayé yín, kì í sọ̀pẹ́ owó lẹ́ẹ̀fi béèrè. Tàbí ẹ fẹ́ tọ́jú àrùn ara léyìí tágbára ewé àtegbò ká. Èyí tó bá ti jẹ mọ́ pé àmọ́ ń pa rẹ̀, tó bá jẹ́ pé tolóyìnbó bá ní ọwọ́ kan láti sọ fún yín pé olóyìnbó lélẹ́yìí jẹ mọ́, kò jẹ́ méwé àtegbò. Ẹlòmíràn máa lérò ká gbogbo nǹkan náà léwé rárá rárá rárá. Àwọn kankan bẹ tó jẹ́ pé báyà ọpẹ́rẹ́sà lọ jẹ mọ́ tí wọ́n ọpẹ́rẹ́tì ń tọ̀ wọ́n. Àìsí ìfowé ọpẹ́rẹ́sà, àìfowé ṣe ọpẹ́rẹ́sà yóò lọ sọ́sibítù ní àwọn tó jẹ́ dókítà wọ́n bá ṣe ọpẹ́rẹ́sà àtàwọn àrùn míì bẹ́ẹ̀ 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 kò sì jẹ́nu. Ọgbọ́n ọdún tọ́lọ́run fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá a ti ṣàlàyé ewé yìí yóò bá wa lára mu, yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Àdákìrò pa ẹ̀mọ́bọ̀ alẹ́, ìdàkìrò pa ẹ̀mọ́bọ̀ alẹ́, ọlọ́pàá nẹ̀bẹ́ bá rò fún bọ́bá rọ̀ṣà ilé ní fàbọ̀ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò tó àwọn tí fi dígí wò ní àjọ ẹni wọn ò ní rí ti ń rò ó, ẹ̀rì tí ń ṣe o, èmi ní orí tèmi ṣe o, ọ̀nà gbogbo wájú ọ̀la ire o, ire o, ire kàbìtì kọ́ máa yíwọ.